Ọ̀rọ̀ Austin Emmanuel àti àwọn film marketers tí ó allege pé wọ́n gang up pẹ̀lú ẹni tó pè ní girlfriend òun nígbà yẹn, ìyẹn Aisha Raji, tí mo sọ lórí ẹ̀ lọ́jọ́ Sunday. Ọ̀rọ̀ tún ti bẹ́yìn yọ báyìí o. Èmi ò tiẹ̀ tètè rí, mo ṣẹ̀ ń rí lálẹ́ àná ni. So mo wá wò pé etí tó gbọ́ àlọ, ó yẹ kó padà gbọ́ àbọ̀, torí mo dá sí lọ́jọ́ Sunday. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró ń sìn, actress Aisha Raji ó ti deny kanlẹ̀ kanlẹ̀ kanlẹ̀. Ṣe rántí wípé nínú fídíò tí Austin Emmanuel tó ṣe, tó fi ń allege Toymax àti one other marketer, ó dárúkọ wípé ẹni tóun ń fẹ́ ní industry ńgbà yẹn, ìyẹn Aisha Raji, tóun náà jẹ́ actress tó popular dáadáa, ó lóun ò mọ̀ wípé marketer kan ń fẹ́. So ìgbà tí ọ̀rọ̀ wá di wàhálà, ló wá di wípé marketer yẹn ó wá ń sọ fún gbogbo àwọn tó ń múṣẹ́ wá sọ́dọ̀ ẹ̀ pé wọn ò gbọ́dọ̀ lo òun sínú iṣẹ́ wọn, even iṣẹ́ tóun bá direct, wọn ò gbọ́dọ̀ gbé wá síwájú òun. So ó ló contribute sí bí òun ṣe lọ sílẹ̀ lásìkò yẹn nínú Nollywood. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé ẹjọ́ òun ṣe tẹni ká má mọ̀ ọ́ dá, tí ọ̀rọ̀ bá jọ tẹni, téèyàn ò bá fèsì, bóyá ẹ̀rù jàǹbá onítọ̀hún ni. Aisha Raji ó ti sọ̀rọ̀ báyìí. N tó dẹ̀ sọ ó funny, torí Austin Emmanuel pè ní girlfriend òun nígbà tó ń sọ̀rọ̀, ó ní àwọn fẹ́ra ń gbà yẹn. Now Aisha Raji ti wá sọ wípé kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ o. Ó lóun àti Austin Emmanuel, àwọn ò fìgbà kankan fẹ́ra àwọn rí. Ó lóun ò fìgbà kankan date ẹ̀. Ó ní ohun tó pa àwọn pọ̀, just normal working relationship ló pa àwọn pọ̀. Ó ní so ó surprise òun wípé Austin Emmanuel ó lè refer sí òun as girlfriend ẹ̀. Ó láwọn ò fẹ́ra wọn. Ó ní nǹkan tó pa àwọn pọ̀ gbà yẹn ni wípé Austin Emmanuel ló máa ń direct gbogbo iṣẹ́ òun, àwọn dẹ̀ jọ close. Ó ní so because of that closeness, òun máa ń gbọ́ ńgbà yẹn, Austin máa ń sọ fáwọn èèyàn pé àyàwó mi ni, kìnìkan kìnìkan, girlfriend. Ó ní but òun kàn wò pé bóyá ó fi ń catch cruise ní tiẹ̀ ni, pé but òun ò mú as nǹkan tó serious until tóun wá ń gbọ́n sìn tí Austin Emmanuel tó ń pe òun ní girlfriend ẹ̀. Ó ní number one, òun àti Austin Emmanuel àwọn ò fẹ́ra. So ẹ̀rí pó funny, torí èmi ò mọ bí èèyàn ṣe máa fẹ́yàn téèyàn ò ní mọ̀, tàbí téèyàn ò ṣe ní fẹ́yàn téèyàn ò dẹ̀ ní mọ̀ pé òun ò fẹ́, tàbí téèyàn máa fẹ́yàn tẹ́ni tó ń fẹ́ tó máa lóun ò mọ̀ pé wọ́n ń fẹ́ òun. Ẹ̀rí pó funny. Ohun tó pamọ́ lójú èèyàn, rekete ni lójú Ọlọ́run. Gbẹ̀ngà Adébóyè nígbà yìí ẹ̀, ó ní àwọn nǹkan kan wà tí ò ṣeé wádìí. Àkọ́kọ́, ipa ẹyẹ lójú ọ̀run. O ò lè rẹ́yẹ tó ń fò lójú ọ̀run kó wá wò pé ipa ẹ̀ nìyí, bóyá o máa rí bẹ́yẹ yẹn ṣe ń fò lọ, o máa wá rí ìlà kan tó fà. Ẹyẹ kì í fò kó nípa lójú ọ̀run. Ó ní ipa ẹyẹ lójú ọ̀run, ẹ lè rí. Ó wá ní àti ìbáṣepọ̀ tó wà láàrin ọkùnrin àti obìnrin nígbà tẹ́yìn òkùnkùn sí mbẹ̀, tó bá ti ṣetán, tó ti padà délé, ọ̀n kúkú ń kọ́ sójú débi wípé anybody máa mọ̀ pé ẹni ó ṣe ìbáyọ̀ kankan lájọṣepọ̀ ọ̀tán ni. Èèyàn ò kì í mọ̀, a bá wọn sí mbẹ̀, a lè mọ̀ bóyá Austin Emmanuel ló ń parọ́, àwa ò mọ̀. Bóyá Aisha Raji ló ń parọ́, àwa ò mọ̀. Number one nìyẹn. The second thing tí Aisha Raji tó sọ tó dàbí ẹni pé ó debunk ni wípé Austin Emmanuel fẹ̀sùn kàn wípé ó ń fẹ́ marketer yẹn. So ìgbà tí marketer yẹn find out wípé Aisha ń fẹ́ òun náà, ló wá fi finá mọ́ òun. Aisha Raji lòun ò fẹ́ marketer yẹn o. Toymax, Toymax lórúkọ marketer yẹn. Ó lóun ò fẹ́ o. Ó ní kò sí anything that has to do with dating or any romance láàrin òun àti Toymax. Bẹ́ẹ̀ ni kò sí any romance láàrin òun àti Austin Emmanuel náà. Ó ní Toymax ó dàbí bàbá fóun, according to bó ṣe sọ o. Ṣe mọ̀ wípé èmi ò kúkú súnmọ́ wọn, mi ò mọ ohun tó jọ ń ṣe, mi ò mọ ohun tó ń jọ ṣe, ṣùgbọ́n tí ó sọ lèmi ń try láti report, torí àwọn tí wọ́n bá rí fídíò tí mo ṣe lọ́jọ́ Sunday, tí wọ́n bá lè tún rí eléyìí náà. Ó ní èèyàn tó wà very responsible òun ni Toymax, tó dẹ̀ jẹ́ wípé ó bí ọmọ tó tó òun pàápàá. Ó ní so kò sí any secret relationship tàbí any romance láàrin àwọn. Ní tó pa òun àti Toymax papọ̀ òun ni ọ̀rọ̀ iṣẹ́. Aisha Raji tó wá sọ ọ̀rọ̀ kan wípé Austin Emmanuel, gbogbo àsìkò tóun fi wà pẹ̀lú ẹ̀ náà, òun jẹ gbèsè ni. Ó ní gbogbo fíìmù tó bóun handle báyìí, òun ò lè tọ́ka sí wípé ìkan ló wà successful nínú ẹ̀.
So èmi ò fi síbì kankan ní inú ọ̀rọ̀ yìí. Mi ò mẹ́ni tó ń parọ́ nínú wọn, mi ò dẹ̀ mẹ́ni tó ń sòótọ́. Nǹkan tí Aisha Raji sọ, òun lèmi ń try láti report, just to try and balance the whole thing. Bó bá tún ṣe ń lọ, á jẹ́ kẹ́ máa mọ̀.